Dúró, ẹ bọ́ta, ẹ kọ́kọ́ bọ́ta kó ṣọ́ọ̀bù mi, ẹ bọ́ta, ẹ kó wọn ẹ kó wù sí. Ẹ máa kó wọn. Ẹ máa lọ, mo fún yín.
Ẹ káàsán.
Ẹ káàsán. Ẹ káàsán sà.
Ẹ kú ọrọ̀ ajé.
Ẹ wá nìyẹn. Kí lẹ fẹ́ rà sà?
Mo fẹ́ ra búrẹ́dì.
Eléèlò?
Olówó kékeré sábẹ́ ₦100 àbí.
Ṣóun nìkan lẹ fẹ́ rà?
Mo fẹ́ ra nǹkan ẹlẹ́rìndòdò sí.
Irú èwo lẹ fẹ́? Ṣé Bigi Cola àbí Pepsi?
Anyone.
Ok. Ẹ jẹ́ n bá yín wo ètò fresh. Ok.
Eléyìí mo fẹ́.
Eléyìí lẹ fẹ́. Alright. Ẹ gbà, ẹ jẹ́ n bá yín mú Pepsi wá.
Mo fẹ́ Ó tutù dáadáa.
Ah, ó tutù, ó tutù. Ẹ méjèèjì jẹ́ ₦200.
Okay na. Nígbà dáná.
Ṣé fẹ́ jẹ ń sìn ni bàbá? Ẹ wọlé, ẹ wọlé kẹjẹ nǹkan tẹ́ fẹ́ jẹ. Ẹ wọlé. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣé.
Dàgbà. Ìwọ̀nba náà ní mélòó là á lò láyé.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ máa tẹ̀síwájú. Bàbá tó ayé mi àríjà rí mo kó bówó lọ.
Ẹ dúró, ẹ bọ́ta, ẹ kọ́kọ́ bọ́ta kó ṣọ́ọ̀bù mi, ẹ bọ́ta, ẹ kó wọn ẹ kó wù sí. Ẹ máa kó wọn. Ẹ máa lọ, mo fún ṣọ́ọ̀bù mi fún mi. Ẹ kó ṣì.
Owó dáadáa.
Ẹ bọ́ta. Owó burúkú lẹ fẹ́ fún mi. Ẹ bọ́ta.
Owó Nàìjíríà.
Láàárọ̀ mo ń Àṣà pálapàla.
Owó tó dáa. Ọlọ́run á jọ̀jì ẹ.
Ọlọ́run á jọ̀jẹ̀ yín.
God have mercy upon us.